Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde. Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú, torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. So ní bá gbórúkọ Sunday Igboho, níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ kú dídí àsìkò yìí. Ẹ bá wa sọ fún wọn wípé késekése ni wọ́n rí, kàsàkàsà sì ń bọ̀. Mo kọ̀ mọ̀ọ́mọ̀ mú fọ́nrán yẹn wá fún yín ni láti mú yín lọ sí oko ìrántí wípé ṣe rántí ọjọ́ rèé bí àná, Sẹ́ríkì àwọn Fúlàní òun ló ń sọ̀rọ̀ yẹn pé òtútù mú òun, ẹ̀rù bà òun látìgbà tó ti bí òun, òun ò rí rẹ̀ rí. Ẹ bá wa sọ fún wọn wípé gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti dá olóyè Sunday Ìgbòho lọ́wọ́ kọ́, ẹ bá wa sọ fún wọn pé wọ́n ti mófo. Èyí tó ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ sí, ó sì ń ṣe kí ni, ó sì ń kàn wọ́n lákìnyẹmí ara. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ fìrìfìrì kan nípa olóyè Sunday Ìgbòho tínú mi ò dùn sí. Mo gbọ́ àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ń ṣe àwọn ohun tí ò tọ́ tí a nílò lásìkò yìí. Mo ní àlejò kan lónìí tá a jọ yànnàná ẹ̀ dáadáa, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ wọn délẹ̀. Nítorí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ó lọ́wọ́ àwọn Fúlàní nínú ìdí pàtàkì tí wọn ò ṣe tí ìyọ̀ǹda olóyè Sunday Ìgbòho láti yọ orúkọ rẹ̀ kúrò nínú wanted list, ó lọ́wọ́ àwọn Fúlàní nínú. Kí ni mo rí? Mò ń bọ̀. Ẹ jẹ́ n kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì tá a wà yìí ni mo fi ń kí yín káàbọ̀, mo fi ń kí yín dédé àsìkò yìí. Lónìí tẹ bá wò mí látòkè délẹ̀, ẹ rí i pé fìlà tí mo gẹ̀ fìlà ẹgbẹ́nusọ̀hún ni. Àwọn èèyàn kan, àwọn tí ọ̀rọ̀ kàn wọ́n yóò ṣe kí ni, wọ́n yóò gbẹ́nu sọ̀hún lẹ́yìn tí wọ́n bá gbọ́ ètò yìí tán. Mò ń sọ ọ́ lẹ̀ fún yín ní pé ẹgbẹ́nu sọ̀hún lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, ẹgbẹ́nu sọ̀hún. Tẹ́ ẹ̀ bá mọ ohun tó yẹ kẹ́ ẹ sọ, ẹgbẹ́nu sọ̀hún. Tẹ́ ẹ̀ bá lè ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Ìgbòho láti jọ ja ìjà yìí, ẹgbẹ́nu sọ̀hún. Ẹ̀yin tẹ́ ẹ lọ ń tẹnubọlẹ̀, tẹ́ ẹ ń sọ̀rọ̀ oríṣiríṣi nípa olóyè Sunday Ìgbòho, tẹ́ ẹ ń fẹ́ máa bà á lórúkọ jẹ́ wípé ó ń gbowó, ń ṣe kíní kan, ẹ bá mi sọ fún wọn pé kó gbẹ́nu sọ̀hún. Ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho kò sí lẹ́nu àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ kóòtù òjíire. Ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho kò sí lẹ́nu àwọn ènìyàn tí wọ́n fẹ́ ìlọsíwájú fún wa nílẹ̀ kóòtù òjíire. Asọ́lọ́jọ́ sí wípé kẹ́ lọ gbẹ́nu dákẹ́, ẹ lọ panumọ́ wípé olóyè Sunday Ìgbòho kò sí nídìí ìwà ìbàjẹ́, kò kí ní kí lẹ fẹ́ fún. Ṣé towó ni ó ní owó? Ọlọ́run fi gbogbo ilé yìí ó fi jíǹkí rẹ̀. Ṣé ti àwọn ènìyàn ni Ọlọ́run fi jíǹkí olóyè Sunday Ìgbòho? Ẹ̀yin tẹ́ wá kóra yín jọ pọ̀ síbì kan, tẹ́ wá ń sọ̀rọ̀ káṣakáṣa. Bàbá wa olóyè Sunday Ìgbòho kì í ṣe ẹni oníwà jẹbánu. Ìfẹ́ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ kóòtù òjìrè wà lọ́kàn wọn digbí. Ẹ̀yin tẹ́ tún sọ nípa bàbá wa Bánjí Akíntóyè wípé ẹ bàbá ó ti rẹ bàbá, bàbá ẹ lọ wábì kan jókòó sí. Ẹ mọ̀ pé nígbà kan wọ́n ní kí bàbá lọ rìtáyà, kí bàbá lọ fẹ̀yìntì, kí wọ́n fi ipò wọn sílẹ̀. Láíláí.
Bàbá wà ní ipò akin báyìí. Ara ń fẹ́ ìsinmi ní tòótọ́, ṣùgbọ́n torí ìsinmi tí bàbá ń ṣe yìí, ìyẹn ò fún ẹ̀yin ènìyàn kan láti wá máa sọ àwọn ọ̀rọ̀ tí ò tọ́ sí ní lẹ́nu nípa àwọn bàbá wa. Ẹgbẹ́nu sọ̀hún, òun lè tó èní, òun ló dálé lórí. Ìdí tí mo fi ń tẹnu mọ́ ẹgbẹ́nu sọ̀hún yìí ni wípé àlejò mi tí mo mú wá lónìí, wọ́n sọ ọ̀rọ̀ débì kan tó jẹ́ wípé ẹ̀yin náà á rí ìdí pàtàkì tí mo fi ń sọ ọ́ di mímọ̀ wípé káwọn èèyàn kan gbẹ́nu sọ̀hún lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, lórí bàbá wa Bánjí Akíntóyè. Ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ tẹ́ fẹ́ fi máa wá ìṣubú àwọn méjèèjì, Ọlọ́run ò lè fún yín ṣe. Torí pé bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀mí gbọ́ àwa gan àní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn Fúlàní wọ́n mọ ibi tára wọn kù sí o. Ọ̀nà kí wọ́n má tú olóyè Sunday Igboho sílẹ̀, gbogbo ọ̀nà ni wọ́n ń gbà lásìkò yìí. Irọ́ lẹ̀dẹ̀ ń pa. Wọ́n á yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé yẹn. Àwa ráyè ṣe ohun tó yẹ kó ṣe fún wa nílẹ̀ kóòtù òjìrè. Kì í ṣe tógun, kì í ṣe tìjà, bí bàbá Bánjí Akíntóyè ṣe máa ń sọ fún wa. Ìwọ́de ta ṣe ní ọjọ́ Ẹtì Friday, ta ṣe ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ Àbámẹ́ta, ohun tó bá dé ẹ gbọ́ bá a ṣe kà á fún yín, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n túyàyà túyàyà jáde. Ẹ gbọ́ bí àwọn bàbá wa ṣe sọ. Àwa bàbá wa George, ìyá wa náà sọ̀rọ̀ níbi ìwọ́de yẹn. Gbogbo ẹ̀ ó dá lórí òmìnira Yorùbá, ó dá lórí òmìnira olóyè Sunday Igboho àti ètò ààbò nílẹ̀ kóòtù òjìrè. Ìpàdé àwọn lọ́balọ́ba wáyé ní àná òde yìí. Olóyè Sunday Igboho, mo mọ̀ wípé àwọn èèyàn á fi ránṣẹ́ sí wọn. Àwọn ọ̀rọ̀ kan jẹyọ níbẹ̀, kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ òní. Ìdí tí mo fi sọ wípé ẹgbẹ́nu sọ̀hún, àkọlé ètò yẹn nìyẹn fún tòní. Àwọn wo ni mò ń bá wí? Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àlejò mi. Ẹ kú ìkàlẹ̀.
Àwọn àgbààgbà Yorùbá ní pé bójú bá ṣìpín àyọ́ àfihàn ojú kó lè mọ̀ pé kò dáa. Bójú bá ṣìpín àyọ́ àfihàn ojú kó lè mọ̀ pé kò dáa. Wọ́n ní pùrọ̀pùrọ̀ kú sójú eérú, sójú eérú. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣe wá jẹ́ pé owó lọ́wọ́ là ń rèké. Òtítọ́ dọ́jà òkúta, owó lọ́wọ́ là ń rèké. Bá a bá fi ìtìjú pa òtítọ́ tì, baálẹ̀ gbogbo Èkìtì, tá a bá lè sọ àdẹ̀bí. Àwọn àgbájọ wọn àná wípé tójú bá ṣe pin àyọ́, a máa fi wọn ojú ni kó lè mọ̀ pé kò dáa. Wọ́n ní purọ́purọ́ kú sójú eérú, kú sójú eérú. Òótọ́ wá dọ́jà òkúta, owó lọ́wọ́ la wá ń rèké. Wọ́n náà ń pè wá ní olè. Ìran Yorùbá wá ń gbọ́mọ ẹdìyẹ ẹjọ́. Ẹni tó ń pè lólè tó ní rárá mi ń ṣọlẹ̀ o, mi ń ṣọlẹ̀ o. Ìgbà tán máa dọ̀dẹ̀ wọ́n bọ́ ọmọ ewúrẹ́ lọ́wọ́ ẹ̀. Ewúrẹ́ tó ń gbé dání kì í ṣòun lónìí, ó tún ń gbẹjọ́. Ṣé ó lè ní àbí kì í ṣọlẹ̀? Wọ́n pè ìran Yorùbá ní àfibiṣólóore. Àwọn kan lára wa náà dẹ̀ sì ń hùwà bí àfibiṣólóore. Tèmi dẹ́ mọ̀ wípé àwọn tó ń wúrú ìwà yẹn láàrin ọmọ kóòtù òjíire, they are not authentic and genuine original. Òyìnbó wo ni kí túlò ọmọ Yorùbá wọn ń ṣara wa. Èmi á máa tẹnu mọ́ lára àwọn tó tẹ̀lé bàbá Ṣàngó wọlé, bàbá wa ọba Ọ̀yọ́ àná, ìṣọ́ àná ní kápẹ́ àbí ìjẹ́ bí ìjẹ́wà bí ọba ó ti yẹ kó yé yín. Nígbà tó lọ pé bàbá wa Ṣàngó pé ó kàn yín o, ó kà gbagba, ẹ mọ̀ pé ní máa máa ṣerú nǹkan bẹ́ẹ̀, òun náà ò ní dáwọ̀ lù. Lára àwọn àlejò tàbí àwọn tó gbọ́ pé ọ̀rẹ́ mi ti jọ ló ó ti jẹ Aláàfin Ọ̀yọ́, táníkà wá kí bàbá tí bàbá ní ilẹ̀ rèé, ẹ máa ń gbádùn lọ. Lára àwọn ọmọ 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 tó ń bí sí ilẹ̀ wa tàbí tó fún ní ọmọ, ọ̀rẹ́ mi mo fún ẹ lọ́mọ yìí lọ fi ṣáyà. Àwọn ló wá dẹ̀ tán orí Yorùbá kodò lénìí.
Àwọn ló wá ń hùwà bí afibiṣólóore torí pé wọn ò fẹ́ kí ìran Yorùbá ó bọ́. Àwọn ló wá kó wa sínú ìgbèkùn táwọn fẹ́ fi ẹ̀sìn yí ìran Yorùbá lágbódànù, táwọn ń fi ẹ̀sìn tó sọ ẹ̀sìn di ṣingọ́ọ̀mù tá ń lẹ́ mọ́mọ́ Yorùbá lójú, tọmọ Yorùbá ò fi ríran rí orísun wọn mọ́. Ẹ bá mi ṣe program yìí. Ìyá mi Kẹ́mi Love, adára fún yín, ojú òní tì yín. Ẹ kú ìsinmi èní. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ká ẹ má ní ìsinmi láyé lọ́run kò ní ní ìsinmi. Ìpè kọ́ bàbá mi Azeez Gbadéṣeré, ojúlówó ọmọ ọkọ, adára fún yín, ojú òní tì yín. Àgbàrá yìí bòkòtò ire ayé yìí ò ní fòyín ru, ẹ ní ṣàṣedànù láṣẹ Olódùmarè. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Ẹ jọ̀ọ́ bá mi ṣe ètò yìí. I want to pass a strong message. Mo kí yín lórúkọ olóyè Kàkàkí Olódùmarè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni àwọn ẹni bí ń tì sínú igbó tí ń tira rẹ̀ sọ́nà, àjọ̀nú aborídèpẹ̀nù, ẹ lè pohùn mágogo ẹ̀ lẹ́nu. Mo láwọn kan dúró, wọ́n fojú jọ èèyàn ṣùgbọ́n ẹranko ni wọ́n. À ń wòwò ní wo èèyàn ṣùgbọ́n ìwà wọn àti ìṣe wọn ìwà ẹranko ni. Torí ẹni bá ti ń sọ̀rọ̀ olóore ní ibi, ẹranko ni. Àwọn kan wà tẹ́tẹ́ pé a rò pé àjọ pariwo Oòduà nation, Yorùbá nation, irọ́ ìtọ́fẹ́ jẹ́ ń bẹ̀ náà wà, kì í ṣe wọn ò wá rere, wọn ò wá rere ilẹ̀. Ẹ má bínú o, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, bínú, ẹ má bínú, mi mọ̀ pé mi ò ní dátà mọ́ ni mo ti lọ. Ẹ má bínú, wọn à ní pò má gogo wa lẹ́nu. Mo ní mo ti sọ́nà ọ̀rọ̀ mi kan, ọ̀rọ̀ méjì ló wà ń ta táwọn kan rí gẹ́gẹ́ bí àfẹ́nù láti máa gbógun ti ara wọn tí ò dẹ̀ mí èmi wàláì tàláì sùmọ́nbíláì làṣìlá wà ṣé mo gbà á kò mí èmi wípé the 95% problem that we encounter in Yorùbá land pé àtọ̀yọ́ ló ti ń wá. Torí wípé nígbà tí bàbá wa Ṣàngó ń bọ̀, àwọn tí bàbá yẹ kó dání, torí pé ó ti wà nínú ẹ̀jẹ̀ wa, kárìnkápọ̀ yíyẹni yẹni, ó ti wà nínú ẹ̀jẹ̀ wa, aṣọre má ṣèkà, pé oore táwọn bàbá wa ṣe lánàá ló dibi sí ọrùn àwa ọmọ lẹ́nìí. Pé the majority of them tẹ́ ẹ rí tó ń sọ wọ́n náà wọ̀nrán káàkiri lẹ́nìí, ọmọ àtọ̀húnrìn wá ni wọ́n. Ẹsẹ̀ ní baba ńlá baba wọn fi rìn wọnú ilẹ̀ yìí. Kì í ṣe pé ọmọ bíbí Oòduà ni wọ́n, kì í ṣe wípé ọmọ bíbí Ògún lákàáyé ni wọ́n. Wọ́n à ń ṣe ọmọ bíbí aládé ṣẹ̀ṣẹ̀ fún ọmọ Ọ̀rànmíyàn, ọmọ Bàtálá. Àwọn táwọn bàbá wa kó mérò wá ni. Ìkejì ní àwọn àáfàá tá a máa sọ pé àwọn àáfàá ilẹ̀ Yorùbá, tá a máa ké pè wọ́n, ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá, ẹ bá àwọn ará bíbá ẹ sọ̀rọ̀ láì mọ̀ pé Málì ni bàbá wọn ti wá. Ìmáàmù Ọ̀fà Akéwùgbà Góòdì tó sọ wípé àwọn Ìgbómìnà wọn yìí ṣe ara Yorùbá ìní geographical, ṣé geographical táwọn tó pinṣẹ́ pinre. Mo sọ wípé Àjàṣẹ́ Èpo, mo tan mọ́ Àjàṣẹ́ Èpo. The origin of Ìlọrin is a Yorùbá land, torí àwọn bàbá wa pa nìtàn fún wa pé ọwọ́ ọjà àwọn Aláàfin ìgbàanì jagunjagun ni wọ́n, ọwọ́ ọjà wọn ó dé tí odò Jẹ́bà. Táwọn kan wá sọ pé Ìlọrin tábàtà àti nìkan a nílò security. Kí ni security fẹ́ ṣe? Àbódọ́gbọ́n lọ́jọ́ gbọ́ lóṣèlú. Ìkan nínú wọn tiẹ̀ ṣe program lánàá pé Sunday Igboho ti gbowó bàbá Akíntóyè. Ṣe we don't need security, we don't need security. Tẹ́ bá fẹ́ ṣe Yorùbá nation, kẹ́ ṣe Yorùbá nation. Àwọn òpònú ayírádà tí wọ́n á jókòó sínú kọ́dọ̀ ilé wọn. Wọ́n á jókòó síbi tí ìrọ̀rùn tó jẹ́ pé ìjọba wọn ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, ìjọba ń fún wọn lówó.
Ìjọba ti pèsè ohun tó yẹ tó dáa fún wọn. Ààbò ń bẹ lórí wọn. Wọ́n máa máa sọ ọ̀rọ̀ wọ́nranwọ̀nran rẹ́ni tó fẹ́ dìde pé ẹ jẹ́ ká gba ààbò ilẹ̀ wa, pé ó lọ ń gbowó lọ́wọ́ olóṣèlú ni, ó ti gbowó lọ́wọ́ olóṣèlú ni. I can tell you, Ìgbòho ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ìgbòho ò gbowó lọ́wọ́ olóṣèlú. Olóṣèlú tí Sunday Ìgbòho bá gbowó lọ́wọ́ wọn, tó bá dákẹ́, kò ní ṣe rere láyé. Bí ó bá dáa fún lọ́wọ́lọ́wọ́, ìgbẹ̀yìn ẹ̀ máa korò bí jogbo ni. Ẹ kàn máa parọ́. Àwa mọ ọ̀nà tẹ́ ẹ̀ ń gbà kí Sunday Ìgbòho lè sọ wípé ọwọ́ ó tó gẹ́, mo yọwọ́. Kò lè yọwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá torí ojúlówó ọmọ ọkọ ni. Kò lè yọwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá torí pé ojúlówó ọmọ ọkọ ni. Ẹ yé fojú pòjó Sunday Ìgbòho, ó yàtọ̀ sí wọn, ó yàtọ̀ sẹ́yìn gbàtú ẹ̀yọ̀. Ẹ̀yin ọmọ àlè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín torí owó social media, owó orí owó YouTube, ẹ wá fi Sunday Ìgbòho wé. Ṣé owó ni Sunday Ìgbòho rírí ni? It is a crime to láti lọ máa bá àwọn ọba pé ẹ bá mi bàbá kán gbé embargo kó lórí mi, kán dẹ̀ ṣe account mi. Ṣebí ìjà Yorùbá ni mò ń gbè. Ọmọ Yorùbá dẹ̀ ti wo ló wà lórí òye ń sìn ẹ́ tá a rò pé pípa yìí máa dúró, pípa náà ò tí ì dúró. Pé ẹ̀yin bàbá ẹ̀ ń ṣe summit kan lọ níjọ́ wọn àná, tẹ́ ẹ bá lè gbé fún àwa yà ní bójú yín jẹ́. Ṣé ìyẹn ti wíwá fi hàn pé Sunday Ìgbòho ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú? Ṣé ìyẹn ti wá fi hàn pé Sunday Ìgbòho ó ti ta ọmọ Yorùbá? Ẹ jáde síta inú kọ́nà inú ilé yín ní London náà, ní Germany lẹ́wà, ẹ lè jáde síta. Come home, kájọ máa root ẹ̀ káàkiri. Ṣèbí ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ̀ ẹ wá kó àwọn ẹgbẹ́ títí yín náà síta. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wo ni tó mọ yan lójú o. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá wà. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe ń jáde kiri tó ń dá owó. We need security. Tábàlà ń jà fún òmìnira wa, a fẹ́ gbalẹ̀ wa padà, a fẹ́ gbalẹ̀ wa padà. Àwọn tí ilẹ̀ wa dẹ̀ wà lọ́wọ́ wọn, wọ́n ń pa wá bí ẹni pẹran. So ká káwọ́ léra, ká máa wò wọ́n torí pé a fẹ́ gba orílẹ̀-èdè wa. We must not strengthen our security. Ẹ wo ohun tó ń lọ ṣẹlẹ̀ ní Ọ̀ṣun nínú Àmọ̀tẹ́kùn. Wọ́n ní wọ́n bá Fúlàní nínú Àmọ̀tẹ́kùn, àwọn dáńdáwì irúwà ògìrìwá, wọ́n bá Fúlàní nínú Àmọ̀tẹ́kùn. It is not a crime, a shame for the Yorubas pé lára àwọn tó ń pa wá, a tún wá bá àwọn ọmọ wọn nínú ètò ààbò wa. Ẹni Sunday Igboho bá gbowó lọ́wọ́ ẹ̀ tí ò bá jáde síta, Ògùn ló máa pa onítọ̀hún. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. À ń jù wọ́n lọ ò ṣe é wí lẹ́jọ́ ni ìjàká èyí ẹ̀. À ń jù wọ́n lọ ò ṣe é wí lẹ́jọ́, àbí à ń jù wọ́n lọ ò ṣe é wí lẹ́jọ́? Ó ti jù yín lọ, ó jù yín lọ. À ń sọ fún yín láti jọ the evidence, bring the evidence out. Ẹ rí evidence mú jáde síta. Bàbá Akíntóyè gbowó, bring the evidence out. Àárí Ìgbòho dẹ̀ jáde síta, ó dẹ̀ ń káàkiri gbogbo state, ó dẹ̀ ń káàkiri. Lánàá, àwa là ń wojú rere àwọn ọba yẹn kiri pé àwa iná là ń sọ̀rọ̀ sáwọn ọba yẹn pé ṣé bọ́n ṣe ń pa wá èso túmọ̀ ó dùn mọ́ yín inú ni? Ẹ dákẹ́ torí pé ẹ ń gbowó lọ́wọ́ ọwọ́ gómìnà, torí pé ẹ ń gbowó lọ́wọ́ kínní. Ǹgbà táwọn ọba yẹn gan wá rí pódòkó wọn, àwọn gan ló tún wá ń pè wá pé ẹ wá, àwọn Fúlàní ti wà ń bíbá. I have a message here tẹ́ ẹ máa fi mọ̀ pé we need our security, pé àwọn tó ń pariwo àwọn ò mọ nǹkan tí Sunday Igboho ń ṣe, kinní kan ó ti lọ gbowó ní, tó bá fẹ́ ṣe Yorùbá nìṣẹ́, kó ṣe Yorùbá, tó bá dẹ̀ jẹ́ pé security ló fẹ́ ṣe, kó ṣe security wọn. Àwọn wèrè, ṣé ohun tí Sunday Igboho ń sọ, ṣé ó sọ fún mi wípé kán gbé pipeline security fóun ni? Kò sí tó kọ Sunday Igboho pẹ̀lú pipeline. Ẹ̀mí àwọn ọmọ Yorùbá ló jẹ́ lógún, ìgbáyé gbádùn ọmọ Yorùbá ló jẹ́ lógún, pé kí èèyàn má bàa wọlé Yorùbá. Yorùbá ní pé tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. But these people, they want to create ebi sínú ayé wa. Nígbà tán bá lé tán lé àwọn àgbẹ̀ lóko, tí wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀ lórí ọ̀fẹ́ àti wọnú oko, tí wọn ò jẹ́ kí àwọn ènìyàn ó rìn bí ènìyàn mọ́, from Ilé Ifẹ̀ to Ilé Ìṣà, Ẹni bá kọ́mọ̀ sí express yẹ, tó bá ti di nǹkan bíi 7, ẹ ti rí àwọn mọ́tò tó máa park síbi iwájú yunifásitì yẹ. Kí ló ṣe wọ́n? Wọ́n ń bẹ̀rù àwọn Fúlàní tó ń wakùsà lọ́gbẹ́lẹ́gbẹ́ méjèèjì ni, torí pé wọ́n á wakùsà lọ́wọ́ ọ̀sán, tó bá da wálẹ̀, wọ́n á di armed robber. Bẹ́ẹ̀ ló ṣe máa rìn dé Àkúrẹ́. Àwọn tẹ́ bá rí mọ́tò tó bá jẹ́ tó bá yarí mọ́ wọn lọ́gànjọ́ òru, abẹ́ mọ́tò yẹn ga ni, ó dẹ̀ rẹ́ di pé ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ ní ilẹ̀ ìwà tó yẹ pé tẹ́ bá lọ lọ́gànjọ́ òru ńgbà míì tí táyà bá ní fault, ìrọ̀rùn lẹ́ máa. Mo rántí àwọn dírẹ́bà ìjọ wọn àná, wọ́n máa ní torchlight kan báyìí tó jẹ́ pé tó bá tàn ẹ̀rọ pé iná ìjọba ló dé ni. Òun náà máa dára mú lẹ̀lẹ́gbẹ̀ẹ́ igbó tá a tẹ̀ síwájú lẹ́wọ̀n, wọ́n á tẹ̀síwájú bíbá tí mọ́tò tó ń bọ̀ máa mọ̀ pé mọ́tò kan ti yọnu mẹ́yẹ, tá dẹ̀ máa dára máa fi sùúrù àti fọkànbalẹ̀ máa ṣe tó ń ṣe. Mọ́tò tó bá ń bọ̀ lọ, tó bá rí pé, jẹ́ kí n fẹ̀ ìsáàbù, tó bá jẹ́ pé nọ́mbà Ondo State ní OD ní, gbogbo OD tó bá kọjá lọ ló wọ́n máa dúró pé àwé, kí ló ṣẹlẹ̀? Táyà yìí ni wọ́n dẹ̀ dúró, wọ́n á bá ṣe ń bẹ̀, wọ́n á jọ máa lọ. Nísìnyí, bọ́mọ ìyá ẹ̀ gan, bí mọ́tò ọmọ ìyá ẹ̀ bá takú sójú ọ̀nà, tó o bá ti lókùn tó lè fi wọ́ kúrò mbẹ̀, wà á tètè ní pé yáyá, fi mọ́tò lọ, yáyáyáyáyáyá. Tọ́mọ yìí bá mọ́tò jẹ́, àárówó túnṣe. Ẹ wá láà nílò security. Tá a bá wá gba orílẹ̀-èdè wa tán, àwọn wo ni wọ́n máa gbénú ẹ̀ nígbà tí Fúlàní bá ti gbé gbogbo wa tán? Mo sọ bọ̀tí nígbà tí ò yí àwọn kan, bóyá òtútù London ní fẹ́ sí wọn lórí ni, kò yé mi, bóyá òtútù London. Ẹ wá wo igi yìí o. Ṣé mo pé igi ìdí ẹ̀ ní ìdí bí tí mo ti ṣe leléyìí, ẹ̀ka kan leléyìí, ẹ̀ka yẹn náà tún mú ẹ̀ka míì jáde, eléyìí náà tún mú ẹ̀ka míì jáde, ó wá yọ ewé. Ká ní pé Yorùbá rèé, Yorùbá ní ìdí igi yìí, Yorùbá rèé, ẹ̀ka yìí ní ààbò, eléyìí ní agriculture, eléyìí ní health. Ẹ máa pè é, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ òyìnbó dáadáa, tá máa gbogbo ẹ̀ ló lẹ́ka tá máa ṣe pátápátápátá. Ṣùgbọ́n the number one tó ṣe pàtàkì fún wa ní ààbò wa. Tí ìran Yorùbá ò bá ní ààbò, ààbò tí ò sí ní ilẹ̀ Yorùbá ni ò jẹ́ kí Yorùbá orí àrà wọn dá. Àrà ń bẹ nínú Yorùbá. Nígbà tẹ́ bá fẹ́ ní ẹ fẹ́ dá àrà, tẹ́ dédé ń gbọ́ pé AK-47 ń fọ òyìnbó lẹ́gbẹ̀ẹ́ yín ìgbẹ́. We need our security and we don't need àbùlà. Sunday Igboho, nígbà tó máa jáde ní 2019, ní twenty yes, 2019, kí ló jáde? Torí pé wọ́n pa Dr. Borode, wọ́n pa ọkọ olóyún, wọ́n pa alájà ilé epo, wọ́n pa brọ́dà wa Owólabí, wọ́n dẹ̀ àkàìmẹ́yẹ àwọn tó ti gbé wọgbó, tó ti gbé wọgbó, pé we must put end to this. Lọ́mọ Adéyẹmọ fi jáde ńgbà yẹn lọ́hùn pé eléyìí tó bá jẹ́ pé ẹ máa pa wá nípakúpa ní kóníkálukú ṣe kíni kó máa jórúkọ bàbá ẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ni pé Sunday Igboho gbowó, èló lẹ tẹ̀ ẹ̀ ná sínú ìrìn àjò yìí? Ẹ̀yin tẹ́ ń sọ pé Sunday Igboho gbowó, èló lẹ ná sínú ìrìn àjò yìí? Ẹ̀yin kàríkà ṣọ̀ àmọ́ yín dáadáa, wọ́n lé ebi ń pa yín ní London tẹ́ wà náà yẹn náà ni. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan kẹ́ ẹ lè mọ̀. Ẹ̀yin tẹ́ sọ pé we don't need security, kẹ́ ẹ lè mọ̀ pé true true, ohun tó yẹ ká kọ́kọ́ gbájúmọ́, ká pariwo sí ọba, ká pariwo sí ìjòyè pé ààbò wa ó ṣe pàtàkì.
Ẹ káàárọ̀ gbogbo lé.
Sọ̀rọ̀ dáadáa, nfẹ́ wàhálà o, wọ́n jẹ́ káwọn ọ̀tá máa sọ pé ẹ kìíní o, kó sọ̀rọ̀ kó yàn yanrangí.
Gbogbo lé, ẹ má bínú bí mo ṣe wá sí online láàárọ̀ yìí. And this thing that I send, please, people should not delete it. Ẹ jọ̀ọ́, ẹ má delete it. Fake news làwọn èèyàn ń gbé online. Àwọn tí wọ́n ti san ransom fún ni wọ́n ń parẹ́ pé àwọn sójà rescue. Àwọn sójà ò rescue anybody. They are carrying fake news everywhere. Ọmọ yìí lọ kidnap òun àti ọkọ ẹ̀. Wọ́n kidnap òun àtọkọ ẹ̀ àtọmọ. Ẹ bá rí àwọn poster ta post, wọ́n dẹ̀ wọ́n sọ fún wọn sọ pé ọkọ àti ọmọ àtìyàwó máa gba 110 million fáwọn mẹ́tẹ̀ẹ̀ta. Along the line, ìgbà táwọn people yẹn ò rí 10 million, wọ́n ní kọ́ mú 7 million wá. Wọ́n drop 7 million fún wọn. Ìgbà tó drop 7 million tán, wọ́n sọ fún wọn pé wọ́n release ìyàwó àti ọmọ. Àwọn bandits dẹ̀ tún sọ fún ìyàwó àtọ̀ ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa ráwọn sójà. Ó dé junction yẹn, ó ráwọn sójà. Àwọn sójà take capture. Wọ́n parọ́ pé àwọn làwọn rescue nínú igbó. Ọkọ ẹ̀ sì wà nínú igbó tó tún request fún 5 million. And news has carrying that the soldier rescue her. Rescue her for what? Please, let's go on social media and attack them. Ẹ jẹ́ ká lọ sí social.
Media, ká attack wọn, ká jẹ́ kó mọ̀ pé irọ́ ló ń pa. This is fake news, fake news lélẹ́yìí. This is total rubbish. Àwọn people yìí mọ ibi tó wà, wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. This is why I say we don't need military, we need our people to work. I need our people wa láti ṣiṣẹ́. Fake news lélẹ́yìí na 7 million have been made for this person, for three of them, both husband, wife and children and child. 7 million ti wà made fún wọn. Wọ́n dẹ̀ tún fi ìyàwó àtọmọ kalẹ̀, wọ́n tún fi ọkọ síbẹ̀ pé kán wá 5 million wá. Wọ́n dẹ̀ sọ fún ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa bá wọn sójà. The same thing, ó dẹ̀ rí wọn, ó rí wọn bíbá ìtọ́ jókòó sí. Ṣé inú gbé ní bíbá yìí ìtọ́ jókòó sí ni? Why are they carrying fake news? They should let people work. They should allow them to work. They should go inside the bush. This is rubbish. Rubbish lélẹ́yìn now. Mo fi attack wọn on social media. Let's go on social media and attack them. Rubbish ni gbogbo eléyìí. After ransom made paid, ransom tó request fún wọn ti pay there now. Aha. What is all this fake news? Kan wá believe pé àwọn ń ṣiṣẹ́, iṣẹ́ wèrè wọn náà ń ṣe? They sat down somewhere, staying somewhere, they don't go inside the bush and they are lying up and down. Kọ́ mọ̀ pé ìlú táwọn wá, ìlú tí wọ́n lè parọ́ ni, ìlú tí wọ́n lè parọ́ ni. Kò kí ṣe ìlú mi náà ti lọ gbé àwọn people yìí. Ìlú Òkè Ọdẹ náà ti gbé wọn now. On the 28th of September náà gbé àwọn people yìí lókè Ọdẹ now. Ìyàwó, ọkọ àtọmọ, wọ́n release ìyàwó àtọmọ, wọ́n wá ń parọ́ wèrè káàkiri.
Ṣé ẹ ti gbọ́? Those people that say security tí Sunday Igboho ń wá kiri nítorí pé ó fẹ́ jọyìn òṣèlú ni. Wọ́n gbé èèyàn ní Òkè Ọdẹ, ọmọbìnrin yẹn ti dárúkọ date o. Wọ́n wá ní ká lọ mú 10 million wá. Àwọn yẹn bẹ̀bẹ̀ fún 7 million. Nígbà tó kó 7 million lọ́dọ̀ wọn tán, wọ́n release ìyàwó àtọmọ, wọ́n mú bàbá jókòó pé ìwọ sì jókòó ń tiẹ̀, ẹ̀yin ẹ máa lọ báyìí, tẹ́ bá ti dé báyìí, tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti ń lọ, tẹ́ bá yà báyìí, ẹ rí junction kan bẹ́ẹ̀, ẹ bá wọn army ń bẹ̀. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n bá wọn army. Lẹ́nu ọjọ́ 3 la gbọ́ wípé lára àwọn bandit yẹn ń ṣe ìyàwó fọ́mọ nínú igbó, kọmíṣánná kan lọ bẹ̀. Wọ́n dẹ̀ ní Yorùbá ò nílò security. Dey play. Ẹ jẹ́ kí àwọn non-entity, ṣé òyìnbó yẹn correct, tó wà ń lo òyìnbó kan kó bá wa tá wà ń lé, kán máa kán sọ àwọn olóore wa di ọ̀tá wa. Ẹ mọ̀ pé AK-47 kì í bá nìyàn rẹ́rìn. Ẹ̀rín tí ń rìn, ẹ̀rín ìpọ́njú ni, ẹ̀rín ìbànújẹ́, ẹ̀rín ikú. Àwọn tó dẹ̀ ń gbé dání wọ́n, they hate Yorùbá with 2 million%. Tó bá lórí ọ̀fẹ́ àti pa ìran Yorùbá lónìí, every in a second, wọ́n dey ready. Wọ́n dé bẹ̀, wọ́n dé junction yẹn, wọ́n bá àwọn army. Àwọn army wá ṣe pé àwọn ti gba wọ́n lẹ̀ ní ìwà, àwọn yẹn ti sanwó, ọkọ̀ sì wà nù gbòdì sí i. And some foolish people in Yorùbá land say that we don't need security. Ẹ ẹ náírà o, eléyìí tí Sunday Igboho ṣe yẹ, ó ti join APC ní, ó ti join PDP ní, ó ti join DDD ní, ó ti join CCC ní. Òfò ní gbogbo yín máa ṣe pẹ̀lú fake news. Alẹ́ ni tí Sunday Igboho bá gbowó lọ́wọ́ ẹ̀, olóṣèlú tó bá ní pé 2 million ló fún Sunday Igboho, 3 million ló fún Sunday Igboho, tí ò bá jáde síta, ọ̀run máa yẹ̀yẹ́, ọ̀run máa yẹ̀yẹ́. Gbogbo fake news tẹ́lẹ̀ gbọ́, information tẹ́lẹ̀ gbọ́, ẹ gbé síta. Ẹ ti ní pé kì í ṣe torí Yorùbá náà fẹ́ lọ attack ilé Sunday Igboho. Evidence ẹ̀ wà lọ́wọ́ yín, ẹ gbé ta, ẹ gbé ta. Ọjà tí Sunday Igboho rà lọ́wọ́ Nàìjíríà tí ò sanwó, tó fi torí ẹ̀ náà fi lọ kó ológun lọ́bẹ̀, tó kó sójà lọ́bẹ̀ ní on the June, January, July 1st, ẹ kó ta. At least tẹ̀yàn bá fún mi lówó báyìí, tó bá transfer owó sí mi, tẹ́mi bá tẹ̀ ní pé mo delete ẹ̀, kò lè delete ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ tẹ́kẹ́ kó ta ẹ̀rí ni pé mo Sunday Igboho ló gbà á. Somebody that no have access to the account, ẹ gbé já, torí pé ẹ fẹ́ sọ ọmọ Adéyẹmọ lẹ́nu tí Ọlọ́run ọba mi ò lè, ẹni tí Ọlọ́run ọba mi bùkún, tẹ́nìyàn kan ló ń bá òun bá já. Ẹ mọ̀ pé ìyà ló ń tọ̀ máa jẹ kú. Those people that say that we don't need security, ara tán fi àwọn èèyàn wá dá lókè ọdẹ, táwọn kan dẹ̀ sọ pé òkè èèyàn sọ wípé bí àwọn ọmọ Yorùbá ṣe ń kígbe ní Òkè Ọdẹ, ní gbogbo Ìbàràpá, ní gbogbo Ìgbómìnà, pé Kogi, pé ó ṣeun lára bákan.
Ẹni kó má sọ̀rọ̀ mọ́, kó dákẹ́, kó máa wòran, àbí bẹ́ẹ̀ kọ́? Ìkànnì yín ó fi hàn lóòótọ́ lódodo pé ẹ̀ ń ṣojúlówó ọmọ Yorùbá. Àwọn màmá wa kan, àwọn bàbá wa kan fẹ́ wálé, ẹ̀rù security náà ló ń bà wọ́n. Tá a bá ní security dáadáa, we will be able to kálá fẹ́ jáde, a fẹ́ fi gbogbo ọjọ́ rìn kí ilẹ̀ mọ́, à lè rìn pé kò ní séwu. Ẹlòmíì tá a bá ti jáde lọ bẹ́ẹ̀, most especially ìyàwó mi, tá a bá ti ní pé ìjọ tá a lọ sí Ìsẹ́yìn last, tí mo ti sọ fún pé lọ́tùnla à ń travel lọ sí Ìsẹ́yìn o, mo fẹ́ lọ mọ́tò tá a fẹ́ gbé lọ, a fẹ́ lọ túnṣe, ọjọ́ kejì ló ti máa wọnú àwẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyàwó akọgun, torí pé àwọn kí ni máa wá sọ pé táwa tẹ̀ tí ń bọ̀ wá ti gbọ́ pé àwọn ọmọ Ìgbòho ló ń bọ̀, àwọn gan máa sá fún ara wọn ni. Àwa la mọ̀ yìí ń ta ní tí Fúlàní nò pé Sunday Ìgbòho orúkọ yẹn ga lásán, ó ní weight lójú wọn pé irú ọmọ ẹ̀hànnà wo over 360 náà kó wọgbó lọ tí ò ràn ní. Àwọn náà wo fídíò ọ̀dọ́ Sẹ́ríkì Gàngán, kì í máa ṣe ṣakabùlà náà yàn sí Sunday Ìgbòho, AK-47 mani tó dẹ̀ ń gbà lọ́wọ́ wọn, tó dẹ̀ ń sọ pé wọ́n á yìnbọn táyà ní ó sọ lọ́dọ̀ bàbá wa ọlọ́wọ́. Àwọn kan máa jòkó sínú pálọ̀ yàrá wọn, wọ́n máa fẹ́ràn jagun, wọ́n máa fẹ́ràn ṣe Yorùbá nation, wọ́n máa fẹ́ràn gba orílẹ̀-èdè. They will start to carry propaganda rumors. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán, ẹ̀túbọ̀ kan sí kẹ́ ẹ mọ̀ wípé àwọn tó sọ wípé we don't need security, pé I need the security yẹ, ibẹ̀ náà máa ká wa mọ́.
Yóò wọlé dànù ni.
Àgbákò.
Kọ́dà gbogbo.
Oh, èmi nínú ẹ má bínú.
Àgbákò.
Kọ́dà gbogbo àṣìlókun mọ́nìyàn àwọ̀ à ń gbòòrò tá a wá sùn báyìí lọ́la báyìí ní kálukú fi kálukú ti fokó lẹ́.
Ee.
Ó ti yíwọ́, ó ti yíwọ́ kọ̀ mẹ́ta.
Ní ẹ̀bí wọn ní wọ́n ti kó sọ́jà wá bẹ́ẹ̀.
Níbo kọ̀dọ́dọ̀ tiwa yìí lọ́jọ́ dọ́dọ̀ tiwa.
Àgbákò.
Ó ti yíwọ́, nǹkan ti bàjẹ́.
Àwa ará àgbákò.
Ó ó.
Iṣu lọ́lọ́, iṣu lọ́lọ́ yìí, sóyà lọ́lọ́, ọkà bàbà lọ́lọ́, ẹ wá tó kálukú tó gbé lọ gbáà ó ti gbogbo wa yẹn ọkọ̀ tó wá dọ̀fin lónìí tó wá lódò àwọn obìnrin wa lásán tó wá dọ̀fin ó tó ó lé lógún.
Láì láì. Ó ó. La ilaha illallah.
Kò kó wa tán gan ni lọ́la làwọn náà ṣe wá lọ ni ó ti yíwọ́, kò sẹ́ni tó lè dúró lóko mọ́ báyìí.
Ó ó.
Yàrá gbogbo wọn
Inú ọdẹ ní tí wọ́n á pa nísì.
Aláwọ̀ mẹ́ta wọn tán panu wa lánàá. Torí ẹlẹ́ àná ọ̀jọ̀dọ́ wa ni.
La ilaha.
Tó ibi táwọn èèyàn sá ti ń lọ tí wọ́n ń lọ ọjà náà sì lè dènà dè wọ́n lójú ọ̀nà.
Subhanallah.
Tá a ti yàn mọ̀ ìbọn bá ń dún kàkàkàkà.
Yé.
Àgbà táwa yìí ti mí ènìyàn kéde pé wọ́n wọ̀lú.
Wàláì.
Àbójú ọ̀nà wọn ti dènà dè yẹn báyìí.
Ó ó. Ó ó.
Àwọn náà ti yarí, wọ́n ti yarí pátápátá, wọ́n yarí, agbára ẹ̀ka kò ká wọn mọ́.
Ah ah.
Àwọn tí wọ́n kún wọ́n gbọ́ta kọ́rùn ni.
La ilaha illallah.
Wọ́n ó gbé ọta ike kọ́rùn ni tí ó ti kó.
Ó ó.
Gbogbo ìlú tẹ wá wá ní.
Ee.
Ìlú tẹ wá ní mo fọlọ́ bá gbogbo àwọn ẹ̀ tí bẹ́ẹ̀ lè ju ẹ̀ mẹ́wàá lọ mọ́ báyìí.
Sallallahu alaihi wa sallam.
Bí ìlú ti ṣe pọ̀ tó kálukú ti túká yẹnyẹn, mo fi ọlọ́ọ̀ bá búra.
Subhanallah.
Kálukú ti túká pátápátá. Kọ́dà bá ti wáyé gan, kálukú ń gáàdì ara pẹ̀lú ìbọn báyìí ni kò sí pé ẹnì kó rọrùn sùn nílùú ta fún wa báyìí torí kò sẹ́nì kankan lù mọ́, kálukú ti fi lẹ̀.
La ilaha. Ah ah.
Mo fi Àlùkùránì búra, kálukú.
Kí ni gọ́ọ̀mẹ̀ntì wa ń wò báyìí nítorí Ọlọ́run?
Kò yé wa o, kò yé wa o.
Ó ó.
Ó ti bàjẹ́ pátápátá.
Ah ah.
Kò lákùn. À ń ferí kiri pé lẹ́nu bí oṣù 2.
Eh.
Kókó bí ẹnu bí oṣù 2. Kó kálukú ká ní kọ́ra fàájì lọ ká bàbà. Gbogbo yín kinní kan. Àní ká fàrí sùnmú.
Eh.
Àti ká rí sóyà díẹ̀ pa. Kò sí sagbára mọ́ báyìí.
La ilaha. Ọlọ́run ní ṣe nǹkan wa ló fò, kò ní ṣẹ̀mí wa ló fò.
Ó yíwọ́ yẹn Akékékéké ayányányányán fáwọn ìlú pé nǹkan yóò yíwọ́, nǹkan yóò yíwọ́, irọ́.
Ó, ó.
Àní kálukú ti fìlú lẹ̀, kálukú ti fìlú lẹ̀ báyìí.
La ilaha illallah.
Ẹni tó ti gbẹ, ẹni tó gbè kó lọ ti, ẹni tó gbà Bàdàn lọ ti gbá ó bí wọ́n ti lọ nísìnyí.
Ó ó.
Ìlú mọ́ ni ẹ àwọn ewúrẹ́ nìkan náà ló kù ní.
Sallallahu alaihi wasallam.
Bí ìlú nìṣe kún tó ewúrẹ́ nìkan.
Sallallahu alaihi wasallam. Ah ah.
Ọ̀gá, nǹkan ti bàjẹ́ fa ọlọ́ngbọ́n.
Ah ah.
Nǹkan ti bàjẹ́ pátápátá. Ẹ wá wo ẹ wo àfẹ́ríjì tí a ti fẹ́ríjì bọ́ tó wá tó kù kínkínní tí yóò mú Wọ́n sì ba ògbẹ́ yẹn.
Wàláì wàláì wàláì. Tó kù kínkín ní. Ó ó.
Àtọ̀sán àtàlẹ́ ẹ̀ mọ̀ gbọ́ èkè tí èkè ọmọ dún ni.
Sallallahu alaihi wasallam.
Kéńbérì pípa ní ibo àjọ fi ń pa lọ ní òní pa kéńbérì.
Ọmọ ìlú ẹ ó ti dẹ̀mẹ́ta tí wọ́n ti ya wá nùlù, tí wọ́n ti pààyàn gbogbo wa lọ nínú ìlú tẹ wá tó kún ní lọ́kàn wọn. Àníkà ní ọ̀sẹ́ nìkan mọ́. Ọlọ́run bá mi gbọ́.
Kí ni wọ́n á fẹ́ gbà báyìí lọ?
Àrójútù ìjọba o. Àrójútù wọn kankan, ìjọba kankan, àrójútù ìjọba o.
Wọ́n sì wọ́n ń kébò sí pé àwọn ti kó sọ́jà wá, wọ́n ti ṣe kinní wọ́n.
Irọ́ ni, kò sí nǹkan kọ́dẹ̀ fẹ́rẹ̀ lè bọ́ ọlọ́pàá nù lù.
La ilaha illallah.
Mo fọlọ́ bá búra, kò sọ́lọ́pàá nù lù.
Ó ń kálukú ti yẹra.
Tí fìdí fẹ̀ sí bẹ́ẹ̀, ọlọ́pàá bẹ́ẹ̀ lè bá ẹyẹ.
Wọ́n ti yẹra ikú.
Ẹ wọ́n ti lọ. Ọ̀gá fa. Ọlọ́run gbọ́.
Ẹnu tó kù tẹ́ ló Ọlọ́run ó dáàbò rẹ̀ bò wá, kò ní ṣe dúkìá wa lófò. Ẹ sáà kó gbogbo àwọn obìnrin.
Tẹ́lẹ̀ yìí ẹ̀ ẹ̀ fẹ́ fún lọ́tọ̀ àmọ́ lẹ́nu kótó bọ́lọ̀ bá ní padà sẹ́ńtì, àmọ́ báyìí ó ti yíwọ́. Ọlọ́run gbọ́, eléyìí yíwọ́. Ta ló fẹ́ dúró? Ta ló fẹ́ lo oko mọ́lẹ̀? Ta ló fẹ́ lọ? Ta ló fẹ́ lọ? Àlẹ́ yẹn mẹ́ta wọn pa lánàá, yẹn mẹ́ta.
La ilaha illallah.
Ń gbọ́, ta ló wá mọ̀ sí ọkàn? Téèyàn àtòdúdú bí àtẹ̀yìn òpè kìnìún kan. Tẹ́lẹ̀ bá ń bẹ yóò tún kó mi jọ. Ó ti yíwọ́ sá, Ọlọ́run gbọ́.
Ẹ sáà kó àwọn obìnrin kó mẹ́ẹ̀ lọ́la o.
Àwa ní gbogbo àwọn obìnrin ti wálé lónìí, ọkọ̀ kó wa sani gbogbo àná làbá ọkọ̀ bí ogún tó wà kó.
Sallallahu alaihi wasallam.
Pẹ̀lú mi ẹkún.
Ọlọ́run ó dáàbò Ọ̀dà èmi náà ó tún pè yín láàárọ̀.
Jẹ́jẹ́ Ọlọ́run ní dààmú wa.
Ọlọ́run ó jí wa rí o. Léyìí ọ̀dà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn tó ń sọ wípé ilẹ̀ Ìgbómìnà ń ṣe Yorùbá, pé ṣèdè Haúsá náà ń sọ lọ́wọ́ tá à ń gbọ́ yìí. Ẹ bá mi béèrè lọ́wọ́ Akéwúgba Gold, kádẹ́ béèrè lọ́wọ́ Chief Ìmáàmù Ọ̀fà àti ọba Ọ̀fà pé àwọn ọmọ ìyá wọn tán kó wọ̀lú, tán pa ọmọ Yorùbá nípakúpa, tán dákẹ́, tán wòran. Ṣéèdè Fúlàní làwọn wọ̀nyí ń sọ lọ́wọ́? Ẹ̀gbọ́n tọkùnrin ó ní wọn odidi mọ́tò bíi 20 náà kó wọ̀lú tí ò lè rí wọn kó tán, mọ́tò bíi 20 náà kó wọ̀lú. Ṣé n tí Sunday Igboho ń sọ n tó ń dìde fún, ṣé ó right àbí ó right? Pé ẹja dáàbò bóra wá, n tó ṣe mú tó mú Buhari, Tinubu tó ní security lásán rọ̀ kó bá lè ríṣẹ́ ṣe. Ẹja dáàbò bóra wá. Everybody, àtọmọdé wa àtàgbà wa tí ò gbàgbọ́ lánàá tí wàá gbàgbọ́ lé ní pé the solution ni pé kí ìran Yorùbá ó kúrò nínú Nàìjíríà tí ò rújú. Àtàwọn Ìgbómìnà wọn àgbà wọ́gbọ́ tẹ́lẹ̀. Ìgbà tí mò ń pariwo pé ẹ̀yin ọmọ Ìgbómìnà, àwọn ọmọ yín tó wà l'Amẹ́ríkà, tó wà ní London, tó wà ní Canada, ní ẹ padà lẹ́yìn Chief Imam, pé wọ́n fi dẹ pàkúté fún yín ní Fúlàní, ní ẹ padà lẹ́yìn ẹ̀. Wọn àwọn tí ò gbàgbọ́ lánàá tí wọ́n ń gbàgbọ́ lẹ́nìí. Nǹkan tí pẹ̀mí lára pé bàbá Èkìtì mo dẹ̀ kétò òun rò pé bóyá èmi àti bàbá yẹn jà, kí ló fẹ́ fa ìjà èmi pẹ̀lú ẹ̀? Àlẹ́ èèyàn fẹ́ ṣe ìran wa níbí, ṣùgbọ́n torí pé ohun tọ́pọ̀lọpọ̀ nínú wa máa jẹ́, wọ́n á jókòó sí kọ́nà àbí kan. Ìgbòho ó ṣe ó ń gbowó ni, ó ti kó nu Yorùbá Nation, ó ń ti ọmọ Yorùbá lọ. Ẹ̀yin náà kó ọmọ Yorùbá ẹ̀ tẹ̀ jáde síta, kẹ̀tẹ̀ wá kẹwàá organize rally kankan wá rí yín. Ẹ̀yin ọmọ àlè rédèrèdè tí fẹ́ sọ ibi di oore dibi mọ́ ni lọ́wọ́, tẹ́ ẹ mọ̀ òtítọ́ bọ̀tí torí pé ẹ ẹ fẹ́ kí òtítọ́ yóò sọ yín dé òmìnira, tó jẹ́ pé chameleon ni yín, kò ṣekú kò ṣẹyẹ, àdán tí ń gbàbọ̀dé eku tí ń rò ó fẹ́ yẹ, tẹ́ ẹ mọ̀ bí tí ọlọ́kọ̀ ń wà yín lọ. The majority of you pé a ti wà nílùú òyìnbó, àrà tó bá wọn kan máa dá. Ẹ wá sọ ọ̀rọ̀ ìrìn àjò òmìnira wa, ẹ wá sọ di jester gbígbà téèyàn bá fi kàn ṣe yẹ̀yẹ́. Ọkùnrin yẹn ni pé wọ́n ń wọnú mọ́tò pẹ̀lú omijé ẹkún. Ìlú tènìyàn tán bí ẹlòmíì sí tó náà tún bímọ bẹ́ẹ̀, Lọ́sàn gangan, Fúlàní wá kó AK-47, wọ́n fi ń lé wọn kúrò nílùú. Ẹ jọ, àwọn tó sọ̀rọ̀ yẹn, ṣé èdè Ànàgó náà sọ ni, àbí èdè Tápà, àbí èdè Gàmbàrí, àbí èdè Haúsá, àbí èdè Fúlàní? Ṣé kìí ṣe Yorùbá ni wọ́n? Wọ́n ń tàn wá, àwa fúnra wa ń tan àbẹ́là. Ó ti yẹ ká dá òdodo mọ̀ o. Ó ti yẹ ká dá òtítọ́ mọ̀. Ó ti yẹ ká dá òtítọ́ mọ̀. Mo fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àbánijẹ́ ènìyàn tó ń bá nìyàn jẹ́ kiri, níjọ́ tẹ bá ti dẹ́kun àti banijẹ́ là ó bà yín jẹ́ o. Ẹ má bà wá jẹ́ o. Ẹni re kì í bẹ́ẹ̀ ni re jẹ́. Ìyẹn ní pé ẹ̀ iṣẹ́ ni re. Tẹ bá ṣẹ́ ní re ní ẹ̀ ní máa bá Sunday Igboho jẹ́ fún iṣẹ́ tọmọkùnrin yẹn ti ṣe, tó dẹ̀ yìí ń sọ pé bí wọ́n ṣe àwọn lójú àwọn ọmọ Kwara State, ọmọ Ìgbómìnà, bíi pé òun ò fẹ́ wá ni. Ẹnìkan bọ́ ẹ́ńbágò yẹ kúrò, kán bọ́ ẹ́ńbágò yẹ kúrò, ká lè ráyè lé àwọn ará bíbá yẹn kúrò. Èèyàn kan sọ pé ní inú igbó yẹn jìn lóòótọ́. Mo ní fídíò ọlọ́pàá kan sí bíbá yìí. Ẹ̀yin ará Ọ̀yọ́, wọn náà ti ń wọ Ọ̀yọ́ náà o, wọ́n ti ń wọ Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ah, ibo ni mo ti rí fídíò yẹn o? Ẹlẹ́dàá mi o. Ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ẹ má sàsùn pinra o, ẹ má sàsùn pìyè. Ẹ̀yin ọmọ ọkọ Ọ̀yọ́, ẹ̀yin authentic ojúlówó ọmọ Ọ̀yọ́, màá wá fídíò yẹn kan. Ọlọ́pàá dín ló dìídì sọ̀rọ̀ síta fún ara ẹ̀. Ọlọ́pàá ló dìídì sọ̀rọ̀ pé iná ti ràn, ó kọ ọmọ tí ó kọ ọwọ́ bẹ́ẹ̀rù, iná ràn. Ṣé wọ́n delete ẹ ni? Ẹ má delete ẹ o. Ayayayayayaya, ó mà ṣe o. Kí mọ̀ kí n ti copy ẹ̀, ó dà nǹkan ti delete ẹ̀. Kí ló ní tó ń delete ẹ̀ fún? Iná ti ràn, iná ojúlówó, iná gidi ló ti ràn. Ọlọ́pàá yẹn sọ̀rọ̀ pé àwọn wọnú igbó yẹn lóòótọ́, inú igbó yẹn jìn, inú igbó yẹn jìn. Wọ́n ká wọn mọ́, wọ́n náà ká wọ́n fẹ́ pa àwọn mẹ́ta kan. Ọlọ́run ló ní kán tètè ṣáájú, kán tètè múra. Nígbà tó jẹ́ pé èyí tó yẹ ká gbéwẹ̀ là ń gbé mu, èyí tó yẹ ká ṣe àṣe, irọ́ là ń pa kiri. Sunday Igboho gbowó, Sunday Igboho ó ti di olóṣèlú, Sunday Igboho ó ti di kinní kankan lẹ́ ń bá kiri, lẹ́ ń bá kiri. Èyí tó yẹ ká ẹ ṣe, ẹ ṣe. Mo rí, mo wá kàn, mo wá kàn, mo wá kàn.
Gbogbo ará Ọ̀yọ́ pátá la kí o, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbàlagbà, a kí gbogbo yín.
Gbogbo ẹni tó bá bá wa lọ sọ́yọ́ àárí yìí ní ààfin kábíyèsí.
Dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one, His Royal Majesty Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one. Wọ́n ṣe méje pẹ̀lú àwa agbófinró gbogbo wa pátá àti Àmọ̀tẹ́kùn àti civil defence, Nigerian Police, Àmọ̀tẹ́kùn, civil defence, hunter, gbogbo wa pátá la gbọ́ pé àwọn Fúlàní tí wọ́n ti òkè ọya wá, pàápàá jùlọ àwọn tí wọ́n lé ní òkè ọdẹ, wọ́n ti ń wọnú Ọ̀yọ́ o. Ìbéèrè tí kábíyèsí sí wa nídìí pé ká gbìyànjú ká wọnú igbó Akódúdú yẹn lọ. Àánú mi dẹ̀ dùn with our synergy with the Nigerian Civil Defence, the Nigerian Police, Nigerian Civil Defence, the Àmọ̀tẹ́kùn, the Àgbẹ̀kọ̀yàs and the Hunters. A lọ síbẹ̀, inú wa dùn pé àwọn journalists, àwọn human rights àti àwọn journalists from dynasty wà pẹ̀lú wa láti cover gbogbo nǹkan tí à ń ṣe. Inú wa dùn púpọ̀. Gbogbo bí a ṣe rìn, a jọ rìnrìn náà papọ̀ yìí. Ìgbà tá a débì kan ní Akódúdú, a bá àwọn ọ̀daràn darandaran tí wọ́n ń pè ní darandaran, a bá wọn bẹ̀ o, wọ́n fẹ́ rob àwọn èèyàn pẹ̀lú ọ̀kadà mẹ́ta, ṣùgbọ́n a rìn sásìkò yẹn, we are able to dislodge them. We are unable to arrest anybody because they left their house and run away, so that we just dislodge them. After that, a tún rìn gbogbo inú igbó Akódúdú yẹn lọ lọ́tùn lósì. A délé ẹnìkan tí wọ́n ń pè ní Ọ̀kànlá. Wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wá láti òkè ọdẹ ní, ṣùgbọ́n àbá nílé o.
Sí níbẹ̀. So a máa rán àwọn tá a bá níbẹ̀, a rán wọn sí. We send them, we deliver to them, and they see the kind of formation we have, because all security apparatus within Ọ̀yọ́, àjọṣe papọ̀ ni. So lẹ́yìn rẹ̀, a lọ sí ibi tí wọ́n ń pè ní Mọ́gàjí, inú kaṣú, igbó kaṣú. We were there, we were able to move front, we saw where their settlement is, but síbẹ̀síbẹ̀, mo gbàgbọ́ pé iṣẹ́ ìran sì ń tẹ̀síwájú. A ní dúró, torí kókó orúkọ operation wa ní Operation Show Force. We have to let them know pé a sùn lọ o, we are still at alert. A àgbà kan dúró, a tún máa tún gbìyànjú, torí pé ìdí tá à ń ṣe léyìí ni pé a fẹ́ kí àwọn Fúlàní darandaran kí wọ́n wọlé sí wa lára. Wọ́n ti dislodge wọn ní Òkè Ọ̀dẹ ní Kwara State. Àwa rí i pé wọ́n ti ń wọlé sí Ọ̀yọ́. Kó má bàa di pé bóyá àgbàlejò ọ̀ràn, Ọlọ́run jẹ́ àgbàlejò ọ̀ràn. That is why we quickly move out láti make sure pé a lọ bá wọn. A dẹ̀ wá ń fàsìkò yìí, a fi ń rọ gbogbo àwọn èèyàn wa, àwọn baálẹ̀ baálẹ̀, aláwọ̀ aláwòrò, tó bá rí pé àwọn gbàlejò òjijì, they need to inform us in time so that at least we know what to do. Wọ́n lè gbàlejò, kò tó wá jálejò Fúlàní tó ń kóhun kan tí wọ́n expect wọlé, torí pé inú igbó yìí ó jìnnà lódodo láti àárọ̀ látago láti tó 7 àṣetò orí aago 4 lọ. So a lè gbìyànjú pé tọ́lọ́mbá ní ká máa ríran lọ́wọ́ láti ní sọ pé a jáde, a máa ṣe bóyá.
So tí ọmọ Yorùbá bá béèrè fún ìrànlọ́wọ́, táwọn kan sọ wípé wọ́n ń gbowó ni wọ́n ń náwó ní nínàkúnà, Nàìjíríà police ló ń béèrè fún ìrànlọ́wọ́ yìí o. Owó náà máa fi repo ẹ gbọ́n nínú igbó yẹn jìnnà. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ la nílò security? Ṣé lóòótọ́ ni Sunday Igboho wà ní right channel? Ṣé lóòótọ́ ni ìgbé tí Sunday Igboho ń pa pé lóòótọ́ àti lódodo ni? Ṣé lóòótọ́ lódodo ni Sunday Igboho ń ṣe títí wa? Ó yàtọ̀ sí àwọn tó sọ wípé ní èní on the April 13, gbogbo ilé ìwé láti ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ tó fi dé girama tó fi dé yunifásitì láti ti pa, a máa ń ṣí ní ọjọ́ tí ẹ tún máa gbọ́jọ́ ṣíṣí ẹ̀ nígbà tí a bá sọ̀rọ̀. Èmi Adelé Ààrẹ Ọmọkọrẹ ló pàṣẹ bẹ́ẹ̀. Ilé ìwòsàn, gbogbo ilé iṣẹ́ ìjọba títì pa, kán ti wá ti gbogbo ilé ìwé pa láti bí ọdún kan ó lé lóṣù 6 lénìí. Ẹ padà lẹ́yìn irọ́. You know them all. Kán wálé, ṣebí ilẹ̀ wa la fẹ́ gbà. Wọ́n ń gbalẹ̀, á lè gbalẹ̀ lókè òkun. Ẹ jẹ́ kán wálé. Ìgbòho ń wá, ó ń lọ. A fẹ́ leader tó jẹ́ pé a máa rí, that we can discuss with him, we can negotiate together. Kì í ṣe leader tó jẹ́ pé orí YouTube, orí social media láti máa rí. Enough is enough. Ètò ẹ̀tàn wà ó tó gẹ́. Ẹ máa jó, ẹ máa yọ̀. Nígbà tí mo tiẹ̀ máa gbọ́ oríṣiríṣi old Ọ̀yọ́ Empire State, àwọn oríṣiríṣi state tó kọjọ tá máa ń tàn wá, ẹ má jẹ́ àtànra wa, ẹ jẹ́ àmúra wa. We need security, and security tata wa la need. Ojúbọ̀rọ̀ ò ṣeé gbà á. Lóòótọ́ là ń rìn káàkiri. Ohun tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́nu. Ó ti yẹ kí n wà ní area Kwara yẹn, torí pé ojú la lákànfin mi ń ṣọ́rí, owó là ń ná kiri, a dẹ̀ máa gbà tá a fẹ́ gbà láṣẹ Olódùmarè. Iná ńlá kọ̀ọ̀kan náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá, tẹ́ ẹ mọ̀ pé ìran bàbá yín Ilé Ifẹ̀, ilẹ̀ tó fẹ̀, ilẹ̀ tó fẹ̀ with love, tó fi ìfẹ́ ń fẹ̀ lẹ́ẹ̀tì jáde wá. We must not fear. Ẹ mú ìbẹ̀rù kúrò. Ẹ má jẹ́ kó fi AK-47 dẹ́rù bà wá. Ọlọ́run ti fún wa ní Sunday Ìgbòho. Not every one of us will believe in Sunday Igboho. Gbogbo ènìyàn ò lè fẹ́ràn èèyàn tán, ṣùgbọ́n àwa tá a mọ̀ wípé ọmọkùnrin yìí ò tàn wá, tá a mọ̀ pé Ọlọ́run mọ̀ yọ̀ọ̀dá Sunday Igboho fún wa ni, tá a mọ̀ mo ní bí bàbá Awólọ́wọ̀ ṣe gbọ́n tó, bó ṣe Bí òṣèlú ṣe yé wọn tó ni wọ́n ṣe ní ìmọ̀ tó. Fúlàní ò sọ wípé táwọn bá gbórúkọ Awólọ́wọ̀, ẹ̀rù máa ń bà wọ́n, but nígbà tó dórí Sunday Igboho, wọ́n ní tí mo bá gbórúkọ Sunday, ẹ̀rù á bà mí, òtútù á mú mi, àyà mi á tún já pẹ̀lú. He has made that record. Ọba kan sọ wípé ẹ̀yin ọmọ yìí, tí Sunday Igboho bá ti wá, ẹ má máa sọ ìgbà tó bá padà mọ́, torí nígbà tẹ́ ẹ wá sílùú ọ̀dọ̀ mi, odidi ọ̀sẹ̀ 2 làwọn fi ń jàǹfààní pé Sunday Igboho tiẹ̀ kọjá nílùú wọn ni. Kì í ṣe pé a lọ sílùú àkàkọjá ń bẹ̀ ni o, pé báwọn Fúlàní yẹn ṣe gbọ́ pé Sunday Igboho, Sunday Igboho, torí tá a bá ti ń lọ, àwọn bọ́ọ̀sì á máa pé Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Ìgbòho ṣà, ẹ kọ̀ọ̀kan Fúlàní pé Sunday Igboho kọjá lọ ni. Bàbá yẹn ní láàárín ọ̀sẹ̀ 2 yẹn, Fúlàní ó fó lọ́dọ̀ wọn. Ó kù díẹ̀ ká wọ Ìsẹ́yìn, no, à ń jáde lọ ní Ìsẹ́yìn, Ìgbòho ti lọ wájú, àwọn èèyàn tẹ̀lé lẹ́yìn. Ṣé gbogbo àwọn ọlọ́pàá mẹ́ta dẹ̀ gbọ́kànlá àwọn ní dandandan àwọn máa rí Sunday Ìgbòho sẹ́yìn? Àwọn ọmọ pé Sunday Ìgbòho ló kọjá. They know, but àwa láàmú yìí ń tọ́lọ́run ṣe fún wa lóyè jẹ́ ká máa jìyà lọ́wọ́ Fúlàní. Ẹni tí ò bá dẹ̀ ti mọ iyì tó Lódùmarè ṣe fún un, ọ̀tá ní ọmọ ńlá lẹ́gbàá. Ìran tí ò bá ti mọ iyì Olódùmarè, ìran tí ò tó nǹkan kan ní ọmọ fi yà jẹ́. God has give us victory over the Fulani tó ti fún wa ní Sunday Igboho, tó jẹ́ pé táwọn gan mọ̀ pé tí Sunday Igboho bá ìlú tí Sunday Igboho bá wọ̀, jìnnìjìnnì máa bò wọ́n. Àwọn káwá dére yẹn, ó ti ń ṣòṣèlú, ó ti lọ jẹ́ PDP, Bọ́lá Ahmed Tinubu ló ń ṣiṣẹ́ fún. Àwọn kan lọ sọ pé wọ́n fẹ́ lọ Sunday Igboho against Bọ́lá Ahmed Tinubu ni. Ẹ ti ya wèrè, ẹ ń ṣe wèrè, kó Olódùmarè má fi wèrè ṣe yín. Àtàwọn àáfàá tá a rò pé ojúlówó ọmọ ni wọ́n. Nígbà tí mo gbọ́rọ̀ yẹ, òtútù mú mi nígbà tí àáfàá Ọ̀fà wí pé nígbà táwọn baba ńlá baba òun ti má lì í bọ̀. Ìyẹn ni pé inú dídùn wọn ló jẹ́ bí Fúlàní ṣe ń pa wá bí ẹni pẹran ní gbogbo Ìgbómìnà. Àwa ọmọ ọkọ gbọ́dọ̀ dìde. God has already give us victory tó yọ̀ǹda Sunday Igboho fún wa. God has already give us victory that tó bá wa dáàbò bo Sunday Igboho. Kò rọrùn. Gbogbo àwọn bàbá wa ẹjọ́ wa àná tó bá ti dìde tó ń sọ̀rọ̀ Yorùbá, Nàìjíríà mú wọn balẹ̀ pẹ́ẹ́n. Eléyìí tí wọn bá lè pa wọn á yin lọ́rùn, àwa lọ kú sílé ẹ̀. Ẹ̀ méye àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí Nàìjíríà ti pa, bọ̀tí nígbà tó dórí Sunday Igboho, Ọlọ́run ọba mi ní eléyìí ẹ̀ lè rí pa. He will deliver, and Sunday Igboho will deliver. Sunday Igboho will deliver. Lèmi fi ń fi àkókò yìí ràn bàbá wa Ọ̀jájá Ògúnwùsì àti bàbá wa Ọ̀wọ́ Adé Ẹlẹ́wù Ẹ̀tù àti bàbá wa Olúgbọ́n àti bàbá wa Ọwọ́ Ajérò, bàbá wa Ọlọ́wọ̀, gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí, àdéhùn tẹ́ ẹ bá wa ṣe, ẹ bá wa bá Tinubu sọ̀rọ̀. Ẹgbọ́n tọmọkùnrin sọ, ọ̀rọ̀ eléyìí ò rán sójà. 97% of Nigeria army, they are all Fulani. They are all repentant Boko Haram tán repent tí Buhari ń kó sínú ogun gbà ẹ lọ́hùn. Ẹ lọ wò wọ́n tẹ́ bá bá ń pàdé lọ́nà, young young soldiers, ẹ ti rí ojú wọn pé léyìí Boko Haram lélẹ̀ lóòótọ́. Ẹ mọ̀ pé tá bá kóró àwọn yẹn wá sọ̀dọ̀ wa, na wàhálà, wàhálà na wàhálà. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin bàbá wa, ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ o, ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ o. Gbogbo àwọn táwọn àmì láwọn ti gbà lẹ̀, wọ́n gbà wọ́n lẹ̀ o, wọ́n gbà wọ́n lẹ̀. Àwọn kan lọ́wọ́ àwọn yẹn sọ wọ́n ti san ransom o, wọ́n ti san ransom. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ bá wa bá ọmọ olódò dẹ sọ̀rọ̀. They should leave Sunday Igboho alone. They should leave that embargo. Kátàsẹ́ títa ká flush wọn out, operation flush them out of Yorùbá land. Bàbá ṣe ń flush wọn, bí ọ̀rọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run kan sọ, ó ní àṣírí àwọn ọmọ àlè á sì máa tú ni. Ó ní àti ìrí kankan bí àṣírí àwọn ọmọ àlè ṣe máa tú, ká máa flush wọn náà out, ká padà sí Mali nílùú bàbá wọn. Àwa la kéwú gba gbòdì ni, ìwọ ni ìmọ̀mù Ọ̀fà ni, àtàwọn wọ̀nàwọ̀nà tó sọ̀rọ̀.
Àtẹni tí ò rí, ẹni tí ò rí ta tó ló ń rí ta tó ní Sunday Igboho gbowó, we flush all of you out. Enemy Yorùbá ni yín. Inú èyí ṣe inú dúdú sí pípa tí Yorùbá tí Fúlàní ń pa wá. Whoever tó bá lè sọ̀rọ̀ òdì sí ètò ń tán pè ní ètò ìrónilágbára ààbò ilẹ̀ Yorùbá, ẹ ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀, ẹsẹ̀ ní bàbá wọn fẹ́ rìn wọlé Yorùbá, wọn ń sọmọ ọkọ. Ẹ má sọ Sunday, ẹ tí ẹ lè sọ Sunday Igboho lẹ́nu. Ọlọ́run má fi kú pa irú àwa yìí. Gbogbo owó tẹ ẹ ní Sunday Igboho gbà, please, ẹ mú ẹ̀rí ẹ̀ jáde síta. Ẹ mú ẹ̀rí ẹ̀ jáde. Ẹ mú ẹ̀rí ẹ̀ jáde. Bóyá ó pè yín ní pé ẹ jọ̀ọ́, òun fẹ́ kọ́lé kan, òun fẹ́ ṣe gbá, ẹ mú ẹ̀rí ẹ̀ jáde. Èèyàn kan sọ ń gbà yẹn lọ́hùn, ó ní tán bá rí shopping complex Sunday Igboho ń kọ́ sí Èkó, ó ní ẹ̀rù máa bá gbogbo wa. Àtìgbà yìí lọ náà, àárí ẹ̀rí adẹ̀ni kó mú ẹ̀rí ẹ̀ wá, kò rí ẹ̀rí mú wá. Ẹni tí ò tó ní náà ti ń dènà dé ni. Ìgbòho jù yín lọ. Ọlọ́run ọba mi ló dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún wa. Sunday Igboho fìgbà kan pera ẹ̀ ní olórí o, but ìṣe àti ìwà ẹ̀ ló jẹ́ kí àwa kan pé olórí lélẹ́yìí. Sunday Igboho gba ipò kankan nílẹ̀ Yorùbá o, but ó sọ wípé ẹ̀mí ọmọ Yorùbá ṣe pàtàkì nínú ayé o. He did not keep quiet because he know that if he keep quiet, omi máa tẹ̀yìn wọ̀gbìn Yorùbá lẹ́nu. Ẹni tó gba pò gan tó ń pariwo pé wọ́n fún un nípò, wọ́n fún un níṣẹ́, ẹgbọ́n sọ ní kankan ṣe tẹ́lẹ̀. Àwọn kan máa pàtàkì nígbà tán mú bó ṣe rí lísì lágbájá kò lẹ́wọ̀n, bó ṣe ń jáde síta báyìí tuntun mú ohun tó ṣe ń gbà yẹ, ó ń lu ọmọ Yorùbá against ọmọ Yorùbá. Two faction in OPC. Kì í ṣe ìjà agbára Yorùbá ló ń jà, kì í ṣe ìjà pé kí ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. Two faction between the OPC and OPC nọ́mbà dojú ìbọn kọ ara wọn. Ó yàtọ̀ sí ilé tó wà nílẹ̀ yìí tó dẹ̀ ń retí pé kí àwọn gómìnà pé wẹ́ gbọ́. Ṣé àwọn gómìnà elébi ó lè, àwọn gómìnà tó ná 200 billion táàrí tó fi 200 billion ṣe ló máa wá pè é, ó fẹ́ gbowó, ó ṣàfẹ́ wọ́ gbogbo ọ̀nà tí 20 billion yẹn máa fi pa, máa fi tẹ̀ lọ́wọ́. Ó yàtọ̀ síra wọn sí ẹni tó sọ wípé I don't need your money, I don't need money, but I need Yorùbá life to be secure. Let us work together. Gbogbo àwọn èèyàn, mo sọ lánàá, Àmọ̀tẹ́kùn, àwọn ojúlówó Àmọ̀tẹ́kùn ni, kì í ṣe àwọn fake o, tó jẹ́ authentic ọmọ Yorùbá, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn vigilante, àwọn ọ̀tà, àwọn OPC Renew, OPC New Era, OPC Baba Frederick Fáṣẹ̀hùn, wọ́n ní ibi tí Sunday Igboho bá ti ń lọ làwọn náà ń lọ, pé àwọn ò lè gbà kán máa pa ìran Yorùbá nípakúpa ká máa wòran. Ìyẹn ti ṣò pé àwọn ọmọ ọkọ, ojúlówó ọmọ ọkọ ni wọ́n. Ìyẹn ti ṣò ní pé orí ni bàbá wọn fi rìn wọ ilẹ̀ yìí, orí náà lẹ̀ mọ́lẹ̀ gbó wá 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 wá. Ẹ ti mọ̀ pé ọmọ ọkọ ni wọ́n. Ọmọ ọkọ ò dẹ̀ ní fẹ́ kí ilé bàbá òun ó dàrú. Ṣùgbọ́n àwọn tó fẹsẹ̀ rìn wá, àwọn bá máa pa 100 Yorùbá tí 20 billion ò bá pé kò kàn wọ́n. Ṣé ẹni tó lọ, ẹni tó ló ń lọ tí ìlú ibi tó ń claim gan ó lọ bẹ̀, kò dábẹ̀ mọ̀mọ́. Èmi kọ́ mo sọ bí Arógundá, Ọlọ́run ti bá rí Arógundádé yẹ kò dá, Arógundádé ò dá, kò yẹ kó máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí social media pé wọ́n sì dé lu ẹ̀ ní àkókò, kò dálé bàbá ẹ̀ mọ̀mọ́. A rí àwọn bọ́dà wa tó jẹ́ ojúlówó ọmọ ọkọ, 50 years in America, 50 years in Canada, 50 years in London. Gàtà tó máa délé báyìí, ilé bàbá ẹ̀ ló lọ tààràtà pé ràn pé bóun lo 1,000 ọdún lájò, òun ò lè ṣe kó má délé bàbá, kó má dálé bàbá òun mọ́. Àwọn ọmọ ọkọ nìyẹn, ó yàtọ̀ sọ́mọ àlè. So please, it is a propaganda. Those people that say Sunday Igboho gbowó, ó gbowó, ó ti pẹ́ tó ti ń sọ, please don't believe in them. Wọ́n rí ọ̀rọ̀ sọ mọ́, kò yé wọn, ìrìn àjò náà ò yé wọn. Bàbá Akíntóyè lòun ò pariwo mọ́. Ohun tó dẹ̀ jẹ́ ká máa pariwo ni pé this security tó jẹ́ ká máa pariwo security, it is for every one of us to be secure ourselves. Dídùn lọ́sàn wa máa sọ. Mo kí yín pé kú ìsinmi ni, ẹ̀yin máa nísinmi o, ọ̀tá yín ni ò ní nísinmi láṣẹ Olódùmarè. God bless you.
Gbàgede Ìmọ̀ TV. Níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV. Láti gbóhùn sáfẹ́fẹ́. Láti dábí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV. Gbàgede Ìmọ̀